Oriyomi Hamzat, ogun ayé ò ní borí ẹ. Naomi, ogun ọ̀tá ò ní borí ẹ. Gbogbo àwọn tó wá ń yọ̀ wọ́n, Olúwa kó dáríjì wọ́n. Gbogbo àwọn tó ń fi wọ́n ṣẹlẹ́yà, Olúwa kó dáríjì wọ́n. Ẹnìkan ṣàmì láàrin yín, àbámọ̀ tó máa jẹ́ kó máa sọ pé kí ló dé tí mo ṣe oore kò ní dé báyìí.
Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
N tó ṣẹlẹ̀ yìí sí Olórí Naomi Sílẹ̀kúnọlá, ṣe ń tí èèyàn lè lo ọwọ́ agbára sí ni? Ṣé ìṣẹ̀lẹ̀ téèyàn lè lo ipò sí ni? Ṣé ìṣẹ̀lẹ̀ téèyàn lè lo ipò ọlá sí ni? Ṣé ìṣẹ̀lẹ̀ téèyàn lè lo owó ọrọ̀ sí ṣe ni? Ṣùgbọ́n kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú ohun tí ẹnìkan sọ lórí pé àwọn kan sọ wípé ó yẹ kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wípé ó yẹ kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí Olórí Naomi Sílẹ̀kúnọlá. Báwo ẹni yẹn ṣe sọ? Báwo ni ẹni yẹn ṣe gbé kalẹ̀? Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́ gẹ́gẹ́ bí ó ṣe kọ fáwọn oníròyìn táwọn oníròyìn sì gbé. Ẹ ti mọ̀ wípé ohun tí àwa bá mú wá lórí ìkànnì yìí, ohun tí a ní ẹ̀rí fún ni, tó lẹ́sẹ̀ ńlẹ̀, tó fìdí múlẹ̀, tó lẹ́rìí, ó ní nǹkan tí a mọ́ mú wá lórí ìkànnì yìí, torí pé àwọn ò ní mọ̀mú lómùú, torí pé sẹ́yìn ó yé wa dáadáa, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, amòfin tó dé, amòfin tó gbèrò. Ìdí rèé tí a fi máa ń kíyèsí àwọn nǹkan tí a bá máa sọ, ètò tí a bá máa mú wá fún yín kọjá léyìí tí ó fìdí múlẹ̀, tẹ́rìí wà fún, tí ó jẹ́ pé òdodo ni. Náà ló sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lórí ìkànnì yìí, tí wọ́n ń wo àwọn programs, tí wọ́n ń gbọ́ àwọn programs tí à ń mú wá, ló jẹ́ kí wọ́n dúró tì wá, torí pé òdodo àti òtítọ́ òun náà ni a bá dúró lórí ìkànnì yìí. Ẹ jẹ́ kí n mú wá fún yín, kí n má pọ̀ lọ́rọ̀, gẹ́gẹ́ bí Tádé Makinwa gẹ́gẹ́ bó ṣe sọ. Tádé Makinwa, a digital creator and author who has known Olori Naomi Silekunola, the embattled ex-wife of the Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, for over 16 years, has given reasons the highly respected traditional ruler won't come to her aid. The former queen and two others are currently being remanded in prison following the death of 35 children on 18 December during the Christmas funfair she organized at Islamic High School, Basorun, Ibadan. However, in a post Makinde published on her Facebook page on Thursday, 26 December 2023, she said the Ooni won't come to her defense because of the outrageous manner she dissolved her marriage on the internet and portrayed him as a weakling. "I like Naomi. I've known her for years and I don't judge her for leaving the king. It is her life and her decision, but no one Should expect a man she disgraced publicly to support her publicly in this time of hardship. In this time, Makinwa wrote. Makinwa stated her piece, which has elicited massive attention on the internet, with the following statements. I quote, "No man gets to the position of power, influence, wealth, and success by being a weakling. Any woman who tries to make him look like one will be neglected and treated poorly when she needs him the most, no matter the level of love that may exist or may have existed between them. Since this issue of Naomi and the Ibadan stampede happened, I haven't written anything on my wall about it. However, I sincerely feel pity for her because she is someone I have known right from Akure for over 16 years." It is worth saying that this Christmas giving is not a new thing. She's been doing it for a very long time, even before she got married to the king. Since this issue started, one frequent statement I have come across on several social media posts and comment sections is why the king, Ooni of Ife, has not said anything or come out publicly to fight for her or throw his weight behind her. Sorry to say this, but I do not expect the king to do so, and it would be a disgrace for him, that is for Ooni of Ife, to even make such a move. I, as a person, and many other wise people know that the king does not need to say anything publicly to support her or to help the ugly situation, she maintained. Makinwa linked the reasons why she doesn't expect the Ooni to come to his ex-wife's defense on the fact that she is no longer his wife, as well as the antecedents of their relationship and its dissolution. If not for the current state of Yoruba culture, which has been eroded by wokeism, social media attention, and optics, how dare the queen of the Ooni of Ife dissolve her marriage with him on the internet? How dare you disgrace a god and a deity on the internet? In case you don't know, the Ooni of Ife is the number one citizen of the Yoruba race, which is a good and deity that should be worshipped. You can share your nakedness with him in private, tap his head in private, and call him whatever names you choose, but you cannot disrespect him in the eyes of the people in the palace, let alone the entire world on the internet. Makinwa also referenced the scandalous affair popular singer Portable had with Dami, the widow of the late Alaafin of Oyo, ascribing it to the decadence in Yoruba culture. I quote, "The decadence in our culture is the reason why our queens now parade themselves as TikTok queen with vibes and paparazzi. It is the decadence in our tradition that allow a man like Portable To be sleeping with an ex-widow of the Alaafin of Oyo. In the same decadence that has gotten into the head of another queen, enabling her to announce her son as the double crown prince on social media without any sense of decorum, class, or poise. It would be recalled that the palace of the Ooni of Ife released a statement recently expressing sympathy to the families of the children whose lives were lost at the funfair. We share. However, the palace also showed solidarity with the ex-queen, saying she genuinely cared for children and organized similar events in Osun State when she was queen. The palace spokesman said, while at the Ile Oodua here as a queen, Miss Naomi Silekunola Ogunseyi demonstrated love and care to the children of Ile-Ife through similar events, which has executed passionately to give succor to children of indigent parents every December period like this. Makinwa, however, wrote that the fact that the palace referred to the former queen as Miss Naomi Ogunseyi for the very first time since she left the palace so the palace publicly disassociating itself from her. Gẹ́gẹ́ bí arábìnrin Tádé Makinwa, gẹ́gẹ́ bí ó ṣe gbèrò àti ìwòye tiẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn, nípa bí àwọn èèyàn ṣe ń sọ lórí social media wípé ó yẹ kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wípé ó yẹ kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí olórí Naomi Sílẹ̀kúnọlá lórí ìṣòro tó wà yìí. Ohun tí arábìnrin yẹn, ìyẹn Tádé Makinwa, tó ń gbìyànjú láti sọ òun náà ni wípé kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wọn ò ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú olórí Naomi Sílẹ̀kúnọlá. Olórí Naomi Sílẹ̀kúnọlá òun náà dẹ̀ ti sọ ní gbangba àta lójútáyé lórí ayélujára gbogbo wípé òun kì í ṣe ìyàwó Ọọ̀ni mọ́, òun kì í ṣe olórí Ọọ̀ni mọ́, òun ti kúrò ní ààfin Ọọ̀ni tilé Ifẹ̀ gẹ́gẹ́ bí olórí látọdún 2021. Arábìnrin yẹn, ìyẹn Tádé Mákinwá tọkọ tí mo kà fún yín yẹn, àbí Mákindé ni, ó ń sọ wípé ọ̀nà tí olórí Sílẹ̀kúnọlá tó gbà kọ Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ó ní ó jẹ́ ojútì fún ipò tí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wà nílẹ̀ Yorùbá, ó sì tó tún dójú ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá gan. Oníṣẹ́ ń tó wá gbaṣọ ní gbangba, tó gbaṣọ lára èèyàn ní gbangba, ṣé wá yẹ kéèyàn máa daṣọ ború ẹni bẹ́ẹ̀ tó bá níṣòro? Ó láwọn ìdí nìyẹn tí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tí wọn ò fi lè dìde ìrànlọ́wọ́ lórí ìṣòro tí olórí Naomi tó wà yìí. Ẹ gbọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá. Àkọ́kọ́ ìbéèrè mi ni pé ṣé ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀sùn tí wọ́n kà sí olórí Naomi Sílẹ̀kúnọlá lẹ́sẹ̀ yìí, ṣé ẹ̀sùn tàbí ṣé ẹ̀sùn tí èèyàn lè lo ipò ọlá, ipò ọba, ipò ipò agbára téèyàn lè lówó lo ọrọ̀ sí ni? Àbí bó ló ṣe rí lọ́dọ̀ tìyín? Ojú wo lẹ́yìn fi wò ó? Àti pé tó bá kàn tiẹ̀ jẹ́ pé èèyàn kàn tiẹ̀ lè lópo ọlá, agbára, owó, ọrọ̀, ṣé kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ṣé ó yẹ kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí Olórí Naomi Sílẹ̀kúnọlá pẹ̀lú àwọn nǹkan tó ti wáyé láàrin wọn sẹ́yìn? Ẹ fi èrò tiyín, ẹ fi ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa. Àbí tí arábìnrin Tádé Makinwa yìí ń tọkọ yìí tí mo kà fún yín yìí, ojú wo gan lẹ́yìn fi wò ó? Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí rẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ o, ẹ má gbàgbé, ẹ jẹ́ ká máa rántí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí: Olórí Naomi Sílẹ̀kúnọlá, Alhaji Oriyomi Hamzat àti Ọ̀gbẹ́ni Salawu Babatunde Abdullahi. Nínú àwọn àdúrà tá a bá ń ṣe, ká máa rántí gbàdúrà fún wọn wípé kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní síjú àánú wò wọ́n, kó jẹ́ kán rí àánú ìjọba gbà, kí wọ́n bá wọn gbé ọ̀rọ̀ yẹn ní fífúyẹ́ fún wọn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.